Together, we give each other a reason to continue moving on. We keep talking to the doctors, we are talking to the government to see how they can get us a cure and also let the world know that lupus exists. Many people have it but don't know because many doctors don't actually know about it.
All right, ma'am.
So I changed my line totally to managing the school and also focusing on the NGO.
Yeah, all right. Thank you so much, ma, for that eye-opening information. You know, when this situation happened, tó jẹ́ wípé ó wá di wípé egbò wa wà lára tẹ̀ ní lè rest ara síbi kan. Báwo ni ẹ ṣe feel ńgbà yẹn? As in, kí ni nǹkan tó kọ́, báwo lẹ ṣe kọ́kọ́ feel? Because mo mọ̀ pé àwọn kan tó yẹ pé tí situation bá ṣẹlẹ̀ sí wọn báyẹn, ó máa kọ́ dàbí pé ayé fẹ́ parẹ́ kó tó di wípé ẹ máa wá dáhùn. Báwo lẹ ṣe wá revive ayé yẹn padà? Because it's a long journey. Mo mọ̀ pé kì í ṣe nǹkan tó máa easy kẹ́ ẹ gbọ́ irú judgement báyẹn.
Well, it's actually a very long one because first thing tá a máa kọ́kọ́ ṣe ni pé ká dúpẹ́ lọ́wọ́ ẹbí, àgàgà ọkọ mi àtàwọn ọmọ tí wọ́n dúró, because unconditional love is the first thing. After one acceptance, you and God, that God, so this is the new me. You just have to accept it that it has come And God knows about it.
Acceptance.
Faith first, talk to God about it. Then having people that really show the true love to you around you. And these are the immediate family. At times, some members of the family are even the ones that will tell you, ṣé kí ló ń ṣe ẹ́ gangan náà? O ti lọ, it looks diabolic. So some will tell you, ṣé òṣèpò ti lọ búyàn, àbò ti tẹ̀ nǹkan mọ́lẹ̀, àbò ti gbà nǹkan jẹ, àbò ti announce oríire ẹ̀ kan, ọwọ́ ayé ti mú ẹ. But when you have that unconditional love and people that really understand that this thing is not spiritual, we just need to fight it together. That's the first thing. Then you yourself should now be ready. You have to be intentional. Èèyàn gbọ́dọ̀ dá gbogbo ẹ̀mí ẹ̀dá pé àìsàn yóò ní wó mi kalẹ̀, kò ní gba tọwọ́ mi. Because it is not something that is living. It is a terminal, how will I put it? It's a terminal journey that it's just medication you use to manage it for the rest of your life. So that acceptance that I will be on medication for this lupus for the rest of my life is one of it. Number two is that you need to learn more about that disease, which I did. I really need to understand, okay, kí ni nǹkan tí mò ń bá jà. So the knowledge of the disease now made me know that, oh, it's even more than I thought.
Help you to move on.
It can even affect me in many other ways if care is not taken. And it can actually reduce a lifespan if you are not careful. Keep going down to medication. So you have to learn more about it. Number three is that adherence to everything you are told to do. Má jẹ eléyìí, má mu eléyìí, èyí báyìí ni kò ṣe ṣe.
A lot of things like that.
You cannot enter the sun. Má wọnú oòrùn. Because warriors don't enter the sun, you have to take all the don'ts.
All right.
Then talk about it.
Okay, Mrs.
The more you talk about it, which teaching people about it, you also learn from that people's story, and it is gradually you have a template to live your life.
All right, thank you.
As a lupus warrior.
All right, thank you, ma. Mrs. Sanusi Olubukola Faizat. We will have you next month. I shared with you, yes, we discussed is this, that next month, that's May, is the World International Day for, we picked the date, and I would like to have you here on Wellsradio, on Radio Clinic.
Okay.
Yes, that's the health show, yes, where we discuss and ensure that we enlighten people, educate them about this.
Oh, all right.
Today we are discussing about your word, the high time, the down time, the dark time, and how you're able to revive your word and now impacting lives. And the question I want to ask is, journeying through these issues, what motivated you to come together, have this foundation? I listened to Mrs. Temitope Aluko online. She talked about you so much. Your followers, people are ensuring that they are putting things together. And I believe you've been able to show a side in that kind of challenge. Generally now, I want you to express it, what motivated you. Then number two, what People can, I want them to learn. So we are not talking about lupus today. We are looking at the challenges in women world and how they can overcome these challenges and to be able to revive their own lives and ensure that they have everything in accordance.
Okay. Okay. All right then. To diving into the a woman and living with life challenges and every other thing is that we must first realize that everybody has a purpose in whatever challenges of life comes your way. Everybody ló ní ìpè kan tí Ọlọ́run fi pamọ́ sí ibi where it is always met, it's not always the easy place. So one thing I actually learned in my own journey is that we will have challenges, there will be storms, but our response to those storms matters. We should always see our pain as a ladder to greatness, not sit in it. You don't sit in your pain as a woman. A woman is designed such that we are multipliers. And in most cases, whatever we lay our hands on, it grows in marvelous ways. So our strength, our inner strength is needed to channel through whatever pain we go through in life. Number one is one, identifying the purpose. What is my purpose? What lesson has this pain come to teach me? When you pick this, the second one is that how do I take it to the next level?
Well, how did you identify?
How do I
Okay.
how, ma,
Like, how did you, we've heard this over and over, identify your purpose. How can we identify our purpose? Because it's not everybody who can, not everybody can sit and demystify that word. So for people like you, ma, exceptional women like you, that you journey through the dark time and you're able to find purpose, and still you're so interesting when you talk about, especially the foundation, the Lupus Support Foundation, and I keep wondering, where is that coming from? So how can a woman identify, using your own challenge, how you were able to go through that situation?
Yes, how to identify purpose basically lies in your survival strive. Like I told you, the first thing is you put your faith. Number two is that you accept your condition. And during the purpose of that time of acceptance, you got to learn more about that particular situation you find yourself. Okay, don't let us look at lupus now. Let us look at my case as a farmer. Now, I used to have a farm, and then lupus came. I couldn't work, no more work in the sun. Does it end my farm? No. That's where I need to identify, okay, what is this coming to teach me? Then I have to look at another aspect of farming that will take me away from the field, which could be like a line of packaging, a line of getting a finished product, going, purchasing them, and also still getting back to the market. A pain will teach you another alternative way to assess your means. Everything we do in life is a means to an end. And our end, but the end is for us to survive the pressure of life, make ends meet, and be fit in the society. Now, I have moved my farming from the field. I have moved it to another aspect of farming, which is packaging and shelving products to an end product. So the pain is coming, it will come like you are not always prepared, like a storm. Then learn more about it. Look for other ways, possible things to do within it. You see, motivational speakers talk, they don't talk out of just theoretical experiences. They practically preach what they have gone through, how they were able to transform their journey to a more, still in the same field, but in a different way. So our pop, like, I started as an engineer. The strength was no more there. I moved into education.
And then I started the school. It is still the same field of learning, but in a different way. So things can be done in many ways within a space.
Okay.
If the strength and the technical know-how needed channel what you used to know ends, then you need to look through another angle of that same line, connect to it. Before you know it, with passion, with intentionality, and resilience, you will definitely connect to your purpose.
All right, thank you so much. For people that just joined the show, this is Women of Influence on Wellsradio 89.3 FM, your preferred awesome radio. I have Mrs. Sanusi Olubukola Fauzat with me, an educator, health advocate, and the voice behind the powerful movement, bringing up to thousand. She is a woman turning pain into purpose and building hope for others. A ti ṣàlàyé yẹn ní èdè Yorùbá, àmì ní èdè òyìnbó. Mo fẹ́ kí a wá ṣàlàyé yẹn ní èdè Yorùbá wípé a máa ti máa ń gbọ́ tó máa sọ fún wa pé find a means to your purpose, understand your purpose. Pẹ̀lú pé bí ẹ̀yin ṣe la àwọn ìlà yẹn kọjá, báwo ni ẹ̀yin náà ṣe find the purpose yẹn tó jẹ́ wípé ó wá di nǹkan tó jẹ́ pé àwa ń celebrate yín sìn ní gbogbo àgbáyé? Ẹ mọ̀, kó tó di wípé mo lọ, mo ń ṣe research, mo wá ń get connection láti Manchester to Nigeria, láti tó máa ṣe títí traffic tí ó ṣẹlẹ̀ ni. So báwo lẹ̀yin ṣe rìn? Ẹ jẹ́ kí àwọn tó jẹ́ wípé Yorùbá ni wọ́n yàn láàyò káwọn náà kí a lè kọ́gbọ́n bẹ́ẹ̀.
Ẹ̀yin fún àwọn èèyàn wa ní èdè Yorùbá, kò sí obìnrin, kò sí ẹni tá a bí sáyé kọjá àgàgà obìnrin pé ètò yìí obìnrin ló wà fún, tó jẹ́ pé kò ní ní ìpèníjà kan àbí kejì ní ìrìn àjò ilé ayé. Ṣé wàá rí níbi ìrìn àjò yìí lára ti rí pé gbogbo ìpèníjà wa tá a bá ní nílé ayé kò wá láti wá pa wá run. Ó ní ẹ̀kọ́ kan àbí ìkejì tí Ọlọ́run fi jẹ́ ká múlò ń bẹ̀. Tó bá wo àwọn nínú ìrìn àjò tó lè ti rìn díẹ̀ ní pé tó bá rí ẹni tó ń ta, ká sọ pé ẹni tó ń ta ọ̀pá tó fi ń rìn àbí àwọn kẹ̀kẹ́ táwọn èèyàn fi ń rìn, tó bá máa béèrè ìdí tó fi bẹ̀rẹ̀ business yẹn gbà mí, ó máa mú ìtàn yẹn lọ sí ọmọ mi kan rọ lẹ́sẹ̀, ìgbà táwa ń wá kínní ìta fẹ́ rà, wọ́n júwèé bí fún wa, wọ́n júwèé títà náà fi wá kan ibi tó jẹ́ pé wọ́n ti ń kó wọlé, àbí wọ́n ní láti kó wọlé fún ọmọ yẹn láti ìlú òkèèrè ni wọ́n fi wá rò pé tí wọ́n máa gba ẹyọ kan fọ́mọ mi nìkan, owó tí máa fi kó wọlé iye kan náà ni tí máa kó 10 wọlé, ẹlòmíì fi dẹni tó ń kó 10 wọlé tó fi di ọjà fún mi. Tó gbogbo ìpèníjà wa láyé, ẹ̀kọ́ ló wá kọ́ wa. Ó dàbí àkàbà ká fẹ́ fi gun òkè ni, torí pé nílé ayé yìí kò sí nǹkan kan tó ṣọ̀fẹ̀. A máa kọ́kọ́ pàdánù nǹkan kan tá a nífẹ̀ẹ́ sí, tí ò bá tọ́nà wa fi wá mú wa pé ibi ni mo fẹ́ kó wà. Tó tí ìpèníjà bá dé, a má máa rí ní ìrí pé kí ní ìtiwá pa mí run, ká máa rí ní nǹkan tó jẹ́ pé wá kọ́ wa ní ẹ̀kọ́ kan tó fẹ́ sọ ìtumọ̀ ìdí tá a fi wà ní ayé yìí gangan gangan tó fẹ́ sọ fún wa. Ká bá wá fi Ọlọ́run síwájú, ká wá wá ìmọ̀ nǹkan tí ìpèníjà yẹn ń bá wa fà lọ́wọ́lọ́wọ́, a máa rí pé a máa rí àwọn oore kan tó fara pamọ́ sínú ẹ̀. Ní tó jẹ́ pé lè wájú òun ló máa jẹ́ iṣẹ́ tá a máa fi ṣe aláṣejẹ, tó jẹ́ pé a máa fi tọ́mọ àbí tá a máa fi máa múlé wa ró. So àwọn ìpèníjà wa kò kí ń ṣe nǹkan tó wá pa wá run, ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni.
Okay, mo fẹ́.
I feel I tried a little to drive the message down.
Yes.
So, yeah.
I want to ask this question. During the hard times, when the 13 years journey, did you experience isolation?
Ah, like I did experience a lot of isolation.
Of isolation. So
You know, lupus comes with its own rashes. And you tàwọn tèmi ó fara inú ara ló wà, aṣọ mi máa ń bò. And probably because of the way I dress, it covers them up. But when I had to go on public transport, I can decide to buy 3 feet. Mo lè ní láti ra àyè èèyàn mẹ́ta nínú mọ́tò so that àwọn èèyàn ní fara kàn mí, because the pain is actually unbearable. So it has its own stigmatization. There are days I can't go out. There are days I can't because of the sun. When I enter the sun, I just have to return back home.
There are days I have to miss appointments and lose basic jobs because of this thing. So the thing is, I started taking it one at a time. Èyí tí n bá lè ṣe, màá gbà pé yẹn ló wà ní ṣíṣe ni. Anyone I don't do because of the mental aspect of this disease.
That is where I'm going to. But my next question is, how did you overcome isolation? It might not be about health alone. Women, we have different experiences that can cause isolation, especially with this part of the world we find ourselves, whereby the culture and norms can just isolate women. So how will a woman, using your experience as examples, how will a woman overcome isolation in a difficult time?
In a difficult time, you are, one, you have skipped through the process of identifying your problem. You've accepted. You are now connecting to purpose. You just have to keep showing up. Keep showing up. When you start fighting this isolation mode, people will not believe in you at first. Many may not even hear you. But because you have developed your confidence, you understand where you are going, you have passion for what you are doing. Keep showing up. Make sure you make each moment count. Get information worthy of listening to about your line of discourse. You're a woman that wants to be like a marketer of a certain product during your art time, and you are certain that this product will take, it's valuable. It will drive to the person that needs it. It will achieve the desired need of that person. Just keep showing up for it. Keep talking about it. With time, people that will need it will remember that, oh, I used to hear a lady channel discourse. And from there, we know that there is a visibility. And once there is visibility, there is nothing like isolation again. You will combat that idea of kéèyàn farapamọ́ or trying to feel like this challenge has relegated me from the society. No. Once you are grounded, you get better, you keep improving, you keep showing up, you keep talking about it, keep your passion alive.
Ẹ ṣé gan ma.
People will come along with you.
Mo fẹ́ kí a sáré mu ní èdè Yorùbá. Ẹ dáhùn ìbéèrè kan ní èdè òyìnbó wípé àwọn èèyàn wọ́n kọ̀yìn sílẹ̀, isolation, pé àwé ìwọ ló mọ ẹlòmíì bẹ́ẹ̀ ṣe sọ́gbọ́n ẹlòmíì wá ní pé ó ti lọ sọ̀rọ̀ níbì kan, ó ti fẹnu kọ oríṣiríṣi. Báwo ni ẹ ṣe handle isolation yẹn tí ò dẹ̀ pa dream yín títí débi wípé ẹ dẹ̀ wá revive padà, tó jẹ́ wípé challenge yẹn gan ó wá jẹ́ àtẹ̀gùn síbi ibi gíga fún yín?
Ẹ̀yìn náà la sọ lédè òyìnbó nìsín pé tí èèyàn bá ti wá rí ìpèníjà yìí ní nǹkan tó jẹ́ pé o ti ní ìmọ̀ nípa ẹ̀, ìmọ̀ tó yè kooro lórí èyíkéyìí tí ì bá jẹ́ nínú ìpèníjà ilé ayé, ìmọ̀ ló ṣe pàtàkì jù lálákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣáà má dákẹ́, kéèyàn sì máa sọ lọ lórí ẹ̀ nígbà téèyàn ń polówó nǹkan ni. Tó bá yá, àwọn tí wọ́n nílò ẹ̀ wọ́n á wá èèyàn kan. Kéèyàn má jákàn. Èèyàn kì í jákàn níbi ìpèníjà. Tó bá ti dé, o ti wá ìmọ̀ tó máa fi lò ó. Ìwọ náà o ti jókòó sínú ìmọ̀ yìí, o ti lò ó, o ti rí àríṣà pé àgbà tí mo ṣe báyìí, ìgbà tí mo ṣe báyìí, ìgbà tí mo ṣe báyìí, mo lálàáfíà ẹ̀, ìgbà tí mo ṣe báyìí, business mi grow, ìgbà tí mo ṣe báyìí, mo connect to the right people. So you keep showing up. Ẹ sì máa dúró lórí òótọ́ yẹn. Tẹ́ bá dúró ṣinṣin lórí òótọ́ yẹn, àwọn àtẹ̀gùn tí wọ́n máa ní nídìí ẹ̀, bó pẹ́ bóyá á báyàn ní orí òótọ́ yẹn.
All right, as we wrap up the show, for people that just joined the show, this is Women of Influence on Wellsradio 89.3 FM. And my guest today is Mrs. Sanusi Olubukola Fauzat. She is a woman turning pain into purpose and building hope for others. Time did not permit me to tell a little more about you. My last question for you, quickly, is that what legacy do you hope to leave behind? What kind of word did you want to leave for the next generation?
For the next generation, this actually got me a bit emotional Because living in a world of pain, everyday pain, I actually just hope that people will live a less judgmental life. A less judgmental. You don't know the reason behind everybody's strife. So do not judge. Do not judge. Everybody carries an unseen battle.
All right, it's fine, ma. I'm so sorry for
Whenever you deal with human, be kind. Just be kind, because kindness is very cheap.
Yes.
Very, very cheap, because everybody can give it.
Ẹ jẹ́ kí a mú ní èdè.
Start from èdè Yorùbá. Nǹkan tá a máa sọ ni pé tí èèyàn bá tiẹ̀ fẹ́ fi nǹkan lọ́lẹ̀ nílé ayé kó jẹ́ pé àwọn èèyàn lè dúró lé lórí, òun ni kéèyàn ní àánú, kéèyàn fi àánú tẹ́lẹ̀, kí a má máa ṣe ìdájọ́ ara wa, kí a má máa ṣe ìdájọ́ ara wa ní tó wọ́pọ̀ jù nínú agbègbè tá a ti bára wa yìí. Ẹlòmíì wọ́n á rí nígbà ọ̀rùn tó gbé umbrella dání tó gbé sókè, ẹlòmíì á ti bu ṣó nìkan ló máa kọ́kọ́ dédìí ni torí òrùn mélòó ló ràn tó ó gbé umbrella sórí, ṣùgbọ́n ó jẹ́ni tó jẹ́ pé àti ẹ̀ ti jáde lásán sínú òrùn yẹn, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkórajọ. So nílé ayé ṣá, ká má máa ṣèdájọ́ ara wa, ká máa fi ààyè tó jẹ́ pé ìgbà fún sílẹ̀, ká má máa dájọ́ àwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń rìn títì wọ́n ní nǹkan kan tó wúwo lọ́kàn tí wọn kàn lè dédé sọ, tó jẹ́ pé ìgbà ṣe rí wọn yẹn náà wọ́n ṣe lè gbé. So you shouldn't live a judgmental life. Don't judge people. Be kind.
Thank you. Thank you, ma. I appreciate, ma. Thank you so much for people joined us today on Women of Influence, and apologies for the network problem that we experienced today. And I also want to appreciate engineer here, Sadeliri. Thank you so much for helping us out. And I believe a word is enough for the wise. It's a short interview, yes. We are so sorry, but I know someone, you've learned something or the other on the show. My guest today, thank you so much, Mrs. Olubukola Fauzat. Thank you so much. I appreciate you, ma.
Thank you for having me. I also appreciate the moment. Thank you so much.
Yes, we look forward to having Mrs. Olubukola and a doctor here next month. Yes, we've planned that. We will discuss that on Radio Clinic. Yes, the Earth Show, Radio Clinic here on Wellsradio 89.3 FM. Thank you so much. Enjoy the rest of the evening. I am Kemisola Williams.
I won't let it get to me, even if I fall.